Ó ti dójú ẹ o. Àwọn Plateau ti yarí tán pátápátá báyìí. Ṣé mo ipọ́n tó ti lọ attack àwọn Christian báyìí ní church ní Kaduna lẹ́nìí? Àwọn youth Plateau, Jos, gbogbo wọn ti fárígá. Ó dẹ̀ pọ́n ti yarí mọ́ bàbá Tinubu lọ́wọ́ báyìí. Situation tó ṣẹlẹ̀ nínú Nàìjíríà, bàbá Tinubu, agbára yín ò ní ká mọ́. Gbogbo ọmọ citizen Nàìjíríà kọ́ ní kálukú lọ wá ọ̀pá tata pupu ní ṣakabula ní anything anything gbé dání. Àwọn youth Plateau, Jos, wọn ló ti dójú ẹ̀ báyìí torí pé àwọn náà ti wá rí wípé àwọn Nàìjíríà army ò ready láti face àwọn terrorists. Irọ́ náà pa. For the past 25 years tán náà ti ń pa wọ́n ní Jos, Plateau. Ṣé mo pé Christian pọ̀ ń bẹ̀? Àwọn Christian kìíní ní Plateau náà àti Kaduna. Wọ́n ló ti wá tó gẹ́ báyìí. Àwọn náà ti fẹ́ ṣe kinní yẹn. Àwọn gan fẹ́ wá kojú àwọn Fúlàní. Wọ́n fẹ́ máa locate gbogbo ibi tó ń láwọn náà tẹ̀dó sí, tí Fúlàní hide sí, kí wọ́n kúkú pa wọ́n iye tó bá kù. Ṣùgbọ́n àwọn náà àjọmọ ibi tán jọ bára wọn dé. Ṣe rí wípé ogun ti padà ṣẹlẹ̀ nínú Nàìjíríà? Wá tẹ̀lé mi.
We are not at war with anybody. The Hausas, the Yorubas, the Igbos, and any other person that come to Plateau should have it at the back of his mind that he will settle peacefully. A Plateau man has never been known for any act of terrorism. But the Fulani have declared war on us. And it's so unfortunate that some people are falling victim of circumstance. We are calling, sir. Calling on Mr. President and the Executive Governor, please, sir. Since having security at our domain cannot guarantee our safety, why will it not be relocated to where the bandits are settled? So that we will then know when will they come to attack us. Yes. All these 25 years, we've had security around us, and then our lives are being killed. So let the Operation Enduring Peace, let Operation Enduring Peace move to the Fulani camp and encircle all those areas so that we will know who then are our killers and we will know what will they do.
Oh, mo sọ fẹ́ kó ti di woro sí woro. Àwọn youth Plateau, ó mọ iye ọdún tó ti ń pa wọ́n, ó gbọ́ lẹ́nu ẹ̀, for the past 25 years. Èyí tó wá sọ tó bá fún mi bẹ́ẹ̀ ni wípé àwọn army gan-an tó yẹ kí wọ́n protect wọn, wọn ò rí wọn protect, torí àtijọ́ tó ti ń pa wọ́n, pa wọ́n, pa wọ́n lóòótọ́, kò sí rírí tó àwọn army kìíní rí. Ìṣe ni wọ́n ń pọ̀ sí, àwọn terrorists ń pọ̀ sí, ìṣe l'attack ń pọ̀ sí, yet àwọn army dẹ̀ láwọn ń ṣiṣẹ́. Wọ́n á lè gbé fídíò jáde, wọ́n á láwọn lọ attack wọn bí. It is all lies. Mo rò wípé ojú gbogbo Nàìjíríà sì ti ń là nísìnyí wípé àwọn army general Nàìjíríà ti gbàbọ̀dé Fúlàní terrorist. Tó o bá dẹ̀ listen dáadáa sí ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yìí sọ, wàá rí wípé láti gbé ọjọ́ 3 ni mo ti ń hammer lórí kíní yẹn fún ẹ wípé bá mi mention níbi comment section, is there any tribe nínú Nàìjíríà apart from Fulani tó ń terrorize any other tribe nínú Nàìjíríà? It's only Fulani. It is only Fulani that are paying Nigeria. Fúlàní nìkan ló ń pa wá. Kí ni Nàìjíríà ti ṣe fún wọn tó fi ń pa wá? Wọ́n ní dandandan ká gba sàríà láàyè, ká máa ṣẹ̀sìn wọn, kí wọ́n sọ Nàìjíríà kán sọ wá di bíi ti Iran. Tó o bá rí situation tó ń ṣẹlẹ̀ ní Iran lọ́wọ́lọ́wọ́, President Trump, Donald Trump, ogun ṣẹlẹ̀ ní Iran burúkú burúkú lẹ́nu ìjẹta sí àná sí èní. Ah, Iran ti mọ̀ nǹkan tó dé bá wọn. Wọ́n ní President Trump ordered a US airstrike that wiped out over 50 senior Iranian leaders. So wá rí over 50 Iranian leaders tó ń sọ, these are the leaders, including the leaders, the one of their leaders tó brutal gan, tó gba ayé àwọn ọmọ obìnrin lọ́wọ́ wọn ní Iran. Láti pé ìyá lóyún, ó bímọ bẹ́ẹ̀, tó bá ti ṣe pọ́nrọ́ lábẹ́ bẹ́ẹ̀ tó rí pé obìnrin ni, wọ́n ti sọ ọmọ yẹn sí inú ìgbèkùn religious slavery. Òun náà practice ní Iran. Wọn ò ní life wọn mọ́. Ìyá àti bàbá wọn ò láṣẹ lórí àwọn ọmọ yẹn. Ayé wọn useless. Wọn ò gbúdọ̀ lọ sí school, wọn ò gbúdọ̀ drive, wọn ò gbúdọ̀ this, wọn ò gbúdọ̀ that. Èyí tó wá round ẹ̀ up, wọ́n wá sọ gbogbo wọn dẹlẹ́hàá. Òfin wo lábẹ́ ẹ̀sìn wo ló yẹ kéèyàn kó o máa bójú, kó o máa bora látòkè désàlẹ̀, ní ìgbà tí Ọlọ́run dá ẹ lójú, ó dá ẹ beautiful? Wọ́n ní Ọlọ́run dá wa ní àwòrán ara ẹ̀. Tí Ọlọ́run bá fẹ́ kí gbogbo wa máa bora ní ká máa bójú, kí ló dé tó máa fún wa lójú?
Kí ló dé tó máa make wa nice like this? Ó máa sọ wá bọ́rọ̀ gidi bíi ti gini náà. Ẹ̀yin kan wá dé nítorí pé ó wù yín láti máa kó ẹrú. Ní ayé ìgbà yẹn, wọ́n ṣòwò ẹrú. Ẹ wá tún fẹ́ yìí máa practice modern slavery. Ẹ wá gbé sábẹ́ ẹ̀sìn, ẹ wá fi pa àwọn èèyàn, ẹ wá force ẹ̀ sí gbogbo ayé lọ́rùn. Àwa sọ fún ẹ̀yin tilẹ̀ Yorùbá wípé ẹ jẹ́ agbọ́mọ tinú wa. Ṣe fẹ́ kí ayé titi wa náà kó dàbí ti Iran ni? Trump, President Trump America, ó ń bá wọn po rádaràda ní Iran lọ́wọ́lọ́wọ́. Ẹ̀mí gbogbo wọn ti fẹ́ pín ní Iran. Gbogbo àwọn extremist Islamic leader ní Iran, wọ́n ti fẹ́ eliminate gbogbo wọn tán. À ń sọ fún ẹ̀yin tilẹ̀ Yorùbá, Trump ò gbọ́ nànà, kò gbọ́ pa. Ẹ continue. Ṣe rí gbogbo wáàsí tẹ̀ ń ṣe, ẹ tẹ sọmọ, ẹ tẹ iṣan yẹn mọ́ dáadáa, kẹ́ ẹ tẹ́ dò, kẹ́ ẹ tẹ́ yín, torí gbogbo yín pátápátá, information yín, everything about yín, gbogbo ẹ̀ ló lọ sórí table, ló máa dórí table Trump, ìyẹn tí ò bá tí ì débẹ̀ already. Ṣe rí tó bá ṣe wá sọ̀kalẹ̀ tán yí pé fún Nàìjíríà níjọ́ tí Trump bá jí, tó jí láti ilé bàbá ẹ̀ wá láti Germany, tí ò gbọ́ pa, tó ní ó yá, nọ́mbà yẹn kan Nàìjíríà, gbogbo yín tẹ́ jẹ́ extremist Islamic scholar nílẹ̀ Yorùbá pátápátá, gbogbo yín information yín ti wà ń bẹ̀. Mo assure yín, eré lẹ máa pè é, they are coming to pick every one of you, not only you, including your wives and your children. Tó bá nírọ́ ni mo pa, gbogbo àwọn extremist Islamic leaders ní Iran, àwọn ọmọ wọn wà lamẹ́ríkà tó ń jayé fàmílétè tutọ́, tó ń naked, tó ń ride the best car, tó ń ṣe gbogbo oríṣiríṣi. Gbogbo àwọn ọmọ wọn náà ti ń kó, gbogbo ìyàwó wọn náà ti ń kó. Ẹ tí mọ̀ kankan, wọ́n ń retrieve gbogbo kíní ìwé ìgbélú, green card wọn, citizenship wọn, wọ́n withdraw ẹ̀ lọ́wọ́ wọn. Ẹ tí mọ̀ kankan. Èyí ni mo ṣe fẹ́ sọ wípé ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ bàbá Tinubu, ẹ bá wa pè wọ́n. Amẹ́ríkà ń lérí mọ́ Nàìjíríà. Wọ́n mà láwọn tí bàbá Tinubu ò bá do the needful on time, wọ́n ní wọ́n ti lose patient wọn, àwọn máa wá ṣe nǹkan tí bàbá Tinubu ò ready àti ṣe nínú Nàìjíríà. Tẹ̀lé mi wá wo fídíò.
Congressman Riley Moore of West Virginia is a member of the House Appropriations Committee and has been warning about this escalating violence against Christians in Nigeria. Thank you for joining us.
Thanks for having me. Appreciate it.
You've presented an official report to the White House. You've handed over solutions. Here's how we can end this Christian persecution. So walk us through what you think needs to be done.
Well, so this report that we presented to the White House was pursuant to the president asking myself and Chairman Tom Cole, the House Appropriations Committee, to investigate this Christian persecution and what I've been calling a genocide in Nigeria that's been going on. So we went to Nigeria. We went there. I saw it firsthand with my own eyes, the tragedy and horror that's unfolding there. So as you just reported, unfortunately, we've had 40 individuals who were killed at a Palm Sunday service, which is just tragic. And then on top of that, you had another 13 Christians killed by Islamic radical militants at a Christian wedding and Palm Sunday. So we have a number of suggestions in here of how the Nigerian government can work with the United States government to address this. But as President Trump has been very clear on this, if they don't address this, we're going to address it for them. Now, we'd like to do that in cooperation and coordination, but if they don't do that, if they don't step up to the plate here, we're going to start to take the lead.
In Yelwata after this rebuilding, the government is liable. The blood is on your hands. We've come in good faith, with good heart, to help the people, to rebuild where nobody is helping. But you are responsible to secure your own people. And there's security here now, but we can't see that they leave in 1 month or 2 months. I can't come back and see that Yelwata has been burned and killed again. If it happens, you are liable. It is your job to protect them. And so I challenge you, I beg you, do your job. Protect your own people. The U.S. government knows what has been done here. They know the attack. They know that I am here. They know that we have rebuilt Yelwata, and they support me. Congressman Riley Moore, he supports what we're doing. He knows. He has the geographical coordinates of Yelwata. And we are all monitoring what is happening here. So please, protect your people. Do not let anything happen to Yelwata again.
Thank you.
As it is now, ẹ bá wa pé bàbá Tinubu. Tí àwọn Amẹ́ríkà bó ṣe ń sọ wípé àwọn ń bọ̀, àwọn ń bọ̀, àwọn ń bọ̀, àwọn ń bọ̀, ìwọ àtẹ̀mí mọ irú nǹkan tí àwọn èèyàn yìí já mọ́. Wọn kì í ṣeré ẹnu, talk and do ni wọ́n. Ọlọ́wọ́n bá ń gbọ́, mi ò fẹ́ nǹkan tó máa fa disgrace fún ìran mi.
Torí kò ní parẹ́. Ìwọ àtẹ̀mídé ti mọ̀ wípé nínú Nàìjíríà, ọ̀tá ló yí wa ká. Ìran mi, ọ̀tá ló yí wa ká. Àlọ́rẹ̀ẹ́ ojú ayé náà bá wa ṣe wọ́n láìkì ìran Yorùbá bẹ́ẹ̀. Tí ò bá dẹ̀ sí ìran Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ wọ́n Nàìjíríà. Wọ́n ti ń sọ́sìn. Ẹ ti gbọ́ nǹkan tí Rimọ́ sọ. Ó ní everything ló ti wà intact tán, ti ṣe everything, wọ́n ti gbé sórí table President Trump. Kókàndẹ̀ débẹ̀, kókàndẹ̀ bọ́wọ́lù wípé ó yá, mo ti order, go ahead, ó tán nìyẹn. Just the same way tó ṣe ṣe lẹ́nu ọjọ́ 3 yìí, bóyá àná alánà yìí fún wọn ní Iran. Àpòfẹ́sọ pò gbọ́. President Trump ordered a US airstrike that wiped out over 50 senior Iranian leaders. Ó hit wọn hard. Bí ẹ̀jẹ̀ tàbánà ló ṣẹlẹ̀. Lára àwọn more than 50 senior leaders yẹn, ìkan wà ńbẹ̀ tó jẹ́ pé òun gangan ló mú àìná, ló mú idea yìí pé kí àwọn ọmọbìnrin kí wọ́n kó wọn sí inú religious slavery, mother one. Lẹ́yìn pé ìyá lóyún, ó bímọ, tó bá ti bí ọmọ sílẹ̀ bẹ́ẹ̀, tó rí pé obìnrin ni, ìyá àti bàbá ọmọ yẹn ò láṣẹ lórí ọmọ yẹn, torójóbìnrin ó ti di slave, ó ti di ẹrú. Wọn ò lọ school, wọn ò gbúdọ̀ lọ school, wọn ò gbúdọ̀ ṣẹlẹ̀, wọn ò gbúdọ̀ ṣe tọ̀hún, wọn ò gbúdọ̀ wa mọ́tò. Everything about life pẹ̀lú ọmọbìnrin ní Iran, wọ́n shut ẹ̀ down, wọ́n sín sínú ilẹ̀. Ìwọ ọmọbìnrin tó bá bí sí inú Iran, ó kàn wáyé ṣá. Ọmọ títí wọ́n kọ́, ó wà lamẹ́ríkà, ó wà all over the world, tí wọ́n ń ṣí ara lẹ̀ ní ìhòòhò, tí wọ́n ń wọ jápépé jápépé, tí wọ́n ń ride the best car, tó ń live luxury life. Ṣùgbọ́n wọ́n kó àwọn ọmọbìnrin wọn ní inú Iran, wọ́n kó wọn sínú ìgbèkùn. Àwọn leaders tí wọ́n wà lórí ẹ̀, èyí tó head wọn gangan gan, gbogbo wọn pátápátá ni Trump ní kankan rẹ̀ wọ́n ti clear gbogbo wọn dànù. Kán máa wọ aṣọ dúdú, aṣọ ọ̀fọ̀, ẹ pè láṣọ ẹlẹ́yà nẹ́kẹ́ni. Tọ́lọ́run bá fẹ́ ká máa dress bẹ́ẹ̀ yẹn ni, kò ní fún wa lójú, kò ní fún wa lẹ́wà, kò ní mú apá, kò ní mú ẹsẹ̀, kò ní mú gbogbo ẹ̀. Á jẹ́ kí gbogbo ara kó rí bọ́rọ́ gidi. Ṣùgbọ́n Ọlọ́run tó fún wa, tó dá wa ní àwòrán ara rẹ̀, ó fẹ́ ká máa fi àwòrán ara rẹ̀, ká máa fi yin òun Ọlọ́run. Ẹ wá sọ àwọn èèyàn sínú modern slavery, all in the name of ẹ̀sìn. Kí ló dé? Nítorí wọ́n sọ wípé kẹ́ stop láti máa practice slavery láyé ìgbà yẹn, ẹ wá gbé slavery, ẹ wá gbé sábẹ́ ẹ̀sìn. Ẹ bá wa sọ fún bàbá Tinubu, òun làjọ ń gbọ́ yìí o. Tí bàbá Tinubu, wọ́n ní tó bá kọ̀ tí ó address kan tó yẹ kó address lórí ọ̀rọ̀ terrorism nínú Nàìjíríà, kí wọ́n stop ẹ̀ láti máa pa àwọn Christian. Lánàá lánàá, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ, ṣé àná ni àbílẹ̀ ni wọ́n ti lọ attack wọn ní Kaduna again ní church. Tí wọ́n bá stop, wọ́n ní tí bàbá Tinubu bá refuse to do the needful, they are coming down from America to Nigeria to come and do it for bàbá Tinubu. Bàbá Tinubu, èmi mọ̀ wípé a ti pín orílẹ̀-èdè ò rọrùn, ẹ máa nídìí support ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n as it is now, gbogbo àwọn support àwọn tó yẹ kẹ́ pè, ẹ pè wọ́n, torí tẹ́ ẹ bá ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe, ṣe rí i pé President Trump kò gbọ́ nànà, kò gbọ́ pa. Ìjọ tó bá jí wá láti ilé bàbá ẹ̀ tó jẹ́ Germany bí ọjọ́ ẹ̀ ló máa mọ̀ pé ọ̀nà kan Nàìjíríà. Wọ́n á pè ní ìpínkùpè fà. Bàbá Tinubu, wọ́n á pè nípìn tí àwa gan wá hate yín forever. Northern wọ́n á hate yín, Igbo wọ́n á hate yín, Yorùbá ò ní love yín mọ́ láyé. Gbogbo nǹkan tó jẹ́ Tinubu ni wọ́n máa hate nínú ìran Yorùbá. Bàbá Tinubu, ẹ̀yin lẹ fẹ́ ṣẹ́ṣọ́ ìyà ńlá tí ọmọ Yorùbá ò jẹ́ rí. Ẹ̀yin lẹ fẹ́ ṣe fún wa nísìnyí, lẹ ń ṣe fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹ̀yin lẹ pa wá lóǹgbẹ lọ́wọ́lọ́wọ́. Ìdí nìyẹn tẹ́ ṣe ní láti listen sí wa, kẹ́ má kàn máa fi ṣe títí yín nìkan. Ẹ listen to the advice. Ṣe fẹ́fẹ́ mi wá táfàlà ní bíi tí ọmọ bàbá Ifáṣọrántí tẹ ní where are the cow, where are the Fúlàní? Ṣùgbọ́n at the same time, mò ń bẹ ẹ̀yin ọmọ ìran mi, ẹ má jà dọmọ nù pẹ̀lú omi ìwẹ̀. Ọ̀rọ̀ tó wà lé o ti kọjá Tinubu second term o. President Bola Ahmed Tinubu ni wọ́n fẹ́ realize pé ọ̀rọ̀ second term, eré second term nìkan náà sá. Ṣùgbọ́n eré tí àwọn northern ń bá bàbá Tinubu sá, ó ti kọjá eré second term. Àwọn ọmọ Ìgbò, wọ́n ti lọ pitch tent pẹ̀lú Fúlàní. Ṣebí àwọn Fúlàní náà padà ní ìgbà tí ọ̀rọ̀ Biafra ṣẹlẹ̀. Ojukwu, ó ti gbàgbé inú history. Nígbà tí Ojukwu rí pò ń lose war yẹn, ogun yẹn, Tó lóun ò jà mọ́, òun ti stand fún pẹ̀lú wọn Nàìjíríà, tó padà wá sínú Nàìjíríà, ṣebí àwọn Fúlàní ló lọ pitch tent lé pẹ̀lú, just the same way tí àwọn ọmọ Yíbò tó rí Obi, Peter Obi, wọ́n pitch tent pẹ̀lú Fúlàní, the same Fúlàní tó wà brain behind nǹkan tó ń ṣẹlẹ̀ sí Nnamdi Kanu, the same Fúlàní caliphate tó wá pa yín ní northern part of Nigeria, the same Fúlàní tó ń kówó fún àwọn ọmọ Yíbò ẹgbẹ́ yín kí wọ́n máa islamize ọ̀dọ̀ yín. Ṣebí Yorùbá lẹ̀ ń bú wípé nítorí àti jẹ́ mùsùlùmí, mùsùlùmí ti pẹ̀lẹ́ Yorùbá àti ńlá ìdí Fúlàní, ẹ̀yin náà ti ń jẹ ìgbẹ́ wọn báyìí torí wọ́n ti dominate yín ní ilẹ̀ Yíbò ń sìn. Mò ń ṣe research yẹn, mò ń pile gbogbo ẹ̀ papọ̀ lọ́wọ́, mò ń bọ̀ wá ṣiṣẹ́ òlé lórí. Bàbá Tinubu, ẹgbọ́n mọ́ tinú yín, ọmọ ìran mi. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ lẹ́ ń bínú sí bàbá Tinubu torí àwọn attitude tán ti ń wù sẹ́yìn sẹ́yìn sí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá àti àwọn ìwà wọn tó fi ń jẹ́ kó máa yé wa àwọn ọmọ Yorùbá pé wọn kí ẹ̀ nípa wa, wọ́n ti sí ìwà finish pé àjámọ̀ nǹkan kan. Ó ń fa ìbínú ọkàn yín, ọmọ ìran mi, sí Tinubu pé tó bá lè pa kó pàdánù, kò wúlò, òǹgọ̀ ò gbádùn. Ẹ má jà ṣe bẹ́ẹ̀ o. It is not about Tinubu now. It is about Nigeria versus Yoruba land versus Yoruba tribe versus Yoruba race versus Yoruba people. Ẹni kìíní kan negative tó bá ṣẹlẹ̀ sí bàbá Tinubu, orí wa ló wà. Tí wọ́n bá wá pa bàbá Tinubu, mo wá ń bi ẹ̀yin ìran mi, kẹ́ jẹ́ ká gbọ́mọ̀ Tinubu wa. Bí wọ́n ṣe pa Awólọ́wọ̀ tán, pa wọ́n títí títí dórí Abíọ́lá, tán wá fi tán wá compensate bàbá Ọbásanjọ́, ṣé ẹ fẹ́ kán pa Tinubu náà ni? Tán bá ok, tán bá wá ní pé kán pa Tinubu, kán bójú Tinubu jẹ́ kó kú, kí ni gain tí wà tèmi fẹ́ rí bẹ́ẹ̀? Kí ni gain ikú Tinubu fún ìran Yorùbá, ọmọ Yorùbá? Ṣé nǹkan tí ìwà àtẹ̀mí ń sọ fún Tinubu kó ṣe tí wọ́n dá wa lóhùn yẹn, Òbí tán bá ti gbé síbẹ̀, òun ló máa wá ṣe fún ìwà tèmi? Think. Ṣé tẹ́ bá tán bá ti pa Tinubu, Shettima ló máa take over? Ok, Shettima ló máa wá ṣe nǹkan tí Tinubu tá à sọ pé kó ṣe tí ò ṣe, Shettima ló máa wá ṣe. Ẹ jẹ́ àgbọ̀mọ tinú wa, ẹ má jẹ́ kí ọ̀tẹ̀ ó tẹ̀ wá o, kó tẹ̀ wá rí o. Ẹ má jẹ́ aṣọ̀tẹ̀jú bó ṣe yẹ lọ lásìkò yìí. Ó ti kọjá APC versus Labour Party versus ADC. It is about Nigeria versus Yorùbás. Ọmọ Yíbo ti sátẹ̀lé àwọn ọmọ Fúlàní ní ìgbà Ojukwu, bó ṣe sátẹ̀lé wọn náà nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. That is how they are. Ẹ jẹ́ àgbọ́mọ́ tinú wa, ẹ jẹ́ àgbọ́mọ́ tinú wa, ẹ jẹ́ àgbọ́mọ́ tinú wa, mò ń sọ. Ṣé ti gbọ́ pé wọ́n ti wá yabò wọ́n ní Ìbàdàn lẹ́ni báyìí? Ẹ jẹ́ n gbé yín débẹ̀. The Oyo State Police Command has arrested a suspected kidnapper identified as Muhammadu Abubakar and recovered an AK-47 rifle in Ikoyi Ile, Orire Local Government Area of the state. Olayinka Ayanlade said in a statement released on Sunday in Ibadan, ìyẹn lénìí lénìí, the state capital, that the police received information that three armed men carrying an AK-47 rifle and other weapons were seen marauding around the forest and farmland in the area. Acting on the report, a joint team of operatives led by the Division Police Officer of Ikoyi Ile Division mobilized to the location and conducted a meticulous search of surrounding bushes to locate the suspect and recover any illegal firearms. Ayanlade said the suspect confessed to a series of kidnapping activities around the Ogbomoso Ikoyi Ile axis and has been cooperating with ongoing investigation. Tó já sí wípé kì í ṣèní ló ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wípé wọ́n ti sọ̀kalẹ̀ bìbà sí gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n ń roam about the street kiri, o ò mọ̀ wọ́n, ò ń rí wọn, ò ń bá wọn ṣe, ò ń ra nǹkan lọ́wọ́ wọn, nǹkan jíjẹ, o ò mọ̀ ní àwọn tó kó sínú igbó, wọn kó síbẹ̀, wọ́n ń dúró de order àwọn Fúlàní leaders wọn. Ìwọ tó wá jọmọ Yorùbá tó wá sọ wípé ẹ àwọn Fúlàní kan wà, wọ́n ti pẹ́ tán ti wà nílẹ̀ Yorùbá, o lè súnlé wọn, o lè jẹun, o lè ṣe okú òfò àtàdánù. Don't worry, ẹ̀yin lẹ love wọn, àwọn máa jẹ́ kó yé yín wípé kò sí nǹkan tó ń jẹ́ love nínú dictionary wọn. Ṣé Fúlàní mọ̀ nǹkan tó ń pè nífẹ̀ẹ́ ni? Tí Fúlàní bá mọ̀ nǹkan tó ń pè nífẹ̀ẹ́, á ṣe wọ́n lára bákan láti gbẹ̀mí ẹni tí wọ́n mọ̀ rí, tí ò ṣẹ̀ wọ́n lọ́wọ́, tí ò ṣẹ̀ wọ́n lẹ́sẹ̀. Tí wàhálà bá wá ṣẹlẹ̀ krá, Ìwọ tó wá jẹ́ Yorùbá tó wá mú Fúlàní, ó ti pẹ́ tó ti wà láàrin yín, òkè ó wá ń rò wípé á dàbí ìwọ tó jẹ́ Yorùbá, ìwọ ló lè gbàbọ̀dẹ̀ fọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀. Fúlàní á wá fi loyalist títí ẹgbẹ́ ẹ̀ Fúlàní sílẹ̀, á wá ní ọ̀dọ̀ ìwọ Yorùbá ló fẹ́ wá loyal sí. Ẹ má máa ṣe ra yín náà. What is the problem? By now, ó yẹ ká ti lajú, ká ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ká ti gbọ́n mọ́ tinú wa. Ọmọ Yorùbá, ẹ jẹ́ agbọ́n mọ́ tinú wa. Ẹ má jẹ́ kómi ó tẹ̀yìn wọ̀gbìn ilẹ̀ Yorùbá lẹ́nu o, torí ọ̀rọ̀ Tinubu tó wà ńlẹ̀ yìí. Ẹ jẹ́ àjókòó ká pàpérò tó péye o. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé kókókó ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi ṣètò, má sì gbàgbé láti bá mi like. God bless you as you do so. Bye for now.